Askari tó kọ fújì, ṣé mo tún ti dé? Dídé tí mo dé, ayé ẹ̀ má fi wété dé, torí pé jíjẹ́ ló máa ń gbẹ̀yìn èdè o. Ẹ̀fí mi wówó, ẹ̀fí mi wé kúnkún sí ni. Askari Ìṣọ̀lá Síkò Wọ́ndà àkọ́kọ́, ọlọ́pàá àkọ́kọ́ tó kọ́kọ́ kọ fújì rè o, àkọ́kọ́ òní fújì tó jẹ́ mọ́ngàjì òní Ìbàdàn. Askari olórin Síkò Wọ́ndà ọ̀kan ṣoṣo. Ẹ̀yin tèmi, orúkọ mi ni Alhaji Ṣọlá Adéyínká Askari tó ń kọ fújì, ọlọ́pàá àkọ́kọ́, mọ́gàjì alárí agbẹjọ́nkó Royal Dynasty nìbàdàn. Mo ti dé o.
Ǹjẹ́ olórin kankan jẹ mọ́gàjí rí nìbàdàn?
Èmi náà ní ẹni àkọ́kọ́.
Olórin àkọ́kọ́.
Olórin àkọ́kọ́.
Tó kọ́kọ́ jẹ mọ́gàjí.
Mọ́gàjí.
Yàtọ̀ fún sọ̀rọ̀sọ̀rọ̀.
Nílùú Ìbàdàn.
Èmi náà sì ní sọ̀rọ̀sọ̀rọ̀ àkọ́kọ́.
Ẹ̀yin dẹni Sọ̀rọ̀sọ̀rọ̀ àkọ́kọ́ ṣẹ́ni pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́.
tó jẹ Mọ́gàjí ńbàdàn.
Èmi náà tún wá ní ọlọ́pàá àkọ́kọ́ tó kọ́kọ́ kọ fújì, Pathfinder.
Kábíyèsí Ọlọ́run.
Àdúpẹ́ fọlọ́nsà.
Ọlọ́pàá àkọ́kọ́ tó kọ́kọ́ kọ fújì. Askari, ọmọ ìlú wo ni yín ná?
Ah, a bí mi ní agboolé aláre àgbéjọnkú ní Àrèmọ ní ìlú Ìbàdàn.
Mọ́gàjí, ẹ kéré pọ̀ nínú ilé yín. Ṣé ni ẹ ti fà yín kalẹ̀ ní, àbí torí ẹ lo páwà pé ẹjọ́ ọlọ́pàá, pé ọ̀gá ọlọ́pàá lọmọ wa, ẹjọ́ jẹ mọ́gàjí?
Ẹ bàbá mi, kò rí bẹ́ẹ̀. Barrister kọrin kan: ẹ ṣá máa hùwà rere o, ẹ ṣá máa hùwà rere, ẹ má hùwà ìtọ́. Ìwà lọ́lọ́run ó béèrè lọ́wọ́ kálukú bẹ́ẹ̀ dé kí ọ mọ̀. Ẹ ṣá máa hùwà rí. Ṣé wá rí, kò dìgbà tá a bá dé kí ọ mọ̀ kí Ọlọ́run tó béèrè kí ni iṣẹ́ wa. Mo kéré púpọ̀ nínú agboolé aláre, ṣùgbọ́n Ọlọ́run ló wọnú àánú rẹ̀ tó fà mí jáde, torí pé ńgbà tí mi ò tí ì jẹ́ nǹkan kan, pẹ̀lú pé mi ò jẹ́ nǹkan kan yẹn, mò ń ṣe fún agboolé aláre. Nígbà tí salary mi wà ní ₦430 ní 1991 ni mo ti ń ṣe dáadáa.
Sínú ilé.
Sínú ilé lágboolé bàbá mi. Ọlọ́run ti kà mí yẹ. Ó tún dásìkò kan, ìgbà yẹn náà gbé mi lọ sí Kano. Bàbá mi wá pè mí pé wọ́n mọ̀ fẹ́ ṣe mọ́sálásí, pé àwọn fẹ́ kí n bá wọn ara ẹni tí àwọn Haúsá máa ń hun, wọ́n fẹ́ tẹ̀ sí Mọ́sálásí.
mosque.
Mo ní ẹni sáyé tó ń lo ẹni mọ́ ni. Wọ́n ní à táwọn bá rẹ́ nìyẹn, ó pè ilẹ̀ lẹ́la àwọn èèyàn ti ń kírun. Wá pe brọ́dà mi, mo ní bá mi lọ sí mosque yẹn, bá mi price iye tán máa ṣe tiles, bá mi price iye tán máa ṣe gbohùngbohùn tó máa ní speaker níta, bá mi price iye tán ta generator. I did it all. So ńgbà tó dìgbà tí wọ́n fẹ́ jẹ mọ́gàjì, alára wa, àjèrò wa, wọ́n ń bẹ lómi pé ńgbà wọlé ti dénú agboolé ẹnu ní à dáàdi mi ló sọ fún mi pé bí iná bí mi sí, èmi ò débí rí inú àwọn tó ń fẹ́ jẹ mọ́gàjì.
Kábíyèsí Ọlọ́run.
So wọ́n interview wọn lọ́tún, wọ́n interview wọn lọ́sàn-án, ní kí là ń wá kí ọmọ títí ń ṣe dáadáa nínú agboolé yìí.
Ní ẹja lò.
Òní ẹ̀jẹ̀ àlò.
Kì í sáráàlú èbó tí
kò tí ì mọ̀ pé òun máa jẹ́ nǹkan kan láyé tó fi ń ṣe báyìí. So mọ́gàjì wo la tó wá ń wá kiri? Ìdí tí mo fi jẹ mọ́gàjì agboolé aláre àgbẹjọ́nkú nìyẹn.
Kábíyèsí Ọlọ́run.
Ṣùgbọ́n kí n tó jẹ mọ́gàjì agboolé aláre àgbẹjọ́nkú, mo ti ń kọ fújì. Ẹ̀yin bàbá mi náà ni mo dé sí lọ́wọ́.
Bọ́ọ̀ bá jọ Olúbàdàn táwọn ò ní jẹ́ ọkọ̀ fújì mọ́ o.
Bẹ́ẹ̀ ìtàn ò ní tán, ìtàn ọmọ rẹ tí èmi àti yín sà.
Bá a bá bí ni, ṣé fújì lọ kọ́kọ́ bẹ̀rẹ̀ ní àbọ́lọ́pàá?
Ah, bàbá mi, fújì ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Kọ́lọ́pàá ó tó tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni, torí ńgbà tí mo wà ní kékeré, mo bá wọn jí wéré ńbàdàn yìí ní agboolé lásìkò àwẹ̀. Ṣùgbọ́n tó bá tún wá dé àsìkò kan tí àwọn ìyá mi àbí bàbá mi máa ń wá mi kí lẹ́yìn wá wá ní síákà wá ló wà sálẹ̀ ńbẹ̀ yẹn ń kọrin, màá wá lọ wá igi ọ̀sẹ́ pòtù, màá kán ní ọrùn, á kọjú sọ́dọ̀ mi. Màá wá wá agolo mílíkì, màá wá lú lójú fófófó, màá tì bọ́nú igi ọ̀sẹ́ pòtù. Àwọn ẹgbẹ́ mi, àwọn wà gbéke abọ́ kọ́ọ̀bù ni wọ́n mọ̀ lù.
Nígbà náà.
Orin tí mo wá máa kọ́ ńgbà náà, orin Alhaji Dr. Sikiru Ayinde Barrister, orin bàbá wa Alhaji Dauda Epo Àkàrà.
Lẹ́ẹ̀mọ́ kọ́ ńgbà náà.
Ni mọ̀mọ́ kọ́ ńgbà náà. Yí ẹsẹ̀ rẹ sí apá kan o, ọ̀rẹ́ dákun mọ̀mọ́mọ́ tẹ́ o, kòkòrò tí wọ́n ò lè dá ṣe
bọ́lọ́hún ló ṣẹ̀dá wọn.
Tí mọ̀mọ́ kọ nìyẹn o. Àwọn èèyàn wà bẹ̀rẹ̀ sí wọ́n máa lu agolo, lu mílíkì, gbogbo ẹ̀. Tí mò ń ṣe nìbàdàn gbà yẹn nìyẹn. Ṣùgbọ́n inú projection mi láyé tí mo bọ́ lọ́n sọ, mo ní Ọlọ́run, mo fẹ́ jẹ́ kọrinkọrin. Ọlọ́run, mo fẹ́ jẹ́ sójà. Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ jẹ́ kọrinkọrin.
Tí n bá fẹ́ jẹ́ kọrinkọrin, mo fẹ́ jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn Alhaji Dr.
Mo sì fẹ́ jẹ́ sọ́jà.
Sikiru Ayinde Barrister tí ọmọ gbérin fún. Mo wá fẹ́ jẹ́ sójà. Mo wá rí i pé méjèèjì lọ́lọ́run gbà ládùúgbà fún mi, torí ní 1st of April 1991 ni mo wọṣẹ́ ọlọ́pàá. So tí n bá jẹ́ sójà, mo jẹ́ ọlọ́pàá.
Ọlọ́run gbà bẹ́ẹ̀.
Ọlọ́run gbà bẹ́ẹ̀. Alhaji Dr. Sikiru Ayinde Barrister kan tó kú, wọ́n mọ̀ mí ní onífújì, wọ́n ṣe àdúrà fún mi. Kódà ńgbà tó tún dásìkò kan tí mo wà ní sergeant, Mo lọ bá Alhaji Dr. Sikiru Ayinde Barrister, mo ní mo fẹ́ resign. Wọ́n ní kí ló dé? Mo ní kí n lè ráyè mójútó fújì mi ni.
Bẹ́ẹ̀ náà ṣe resign jọ.
Wọ́n ní Ọlọ́run ní jẹ́ orí bẹ́ẹ̀, lọ parí iṣẹ́ rẹ. Èmi ò gbọ́dọ̀ resign as a sergeant kí wọn náà tún wá resign as a sergeant. Ìwọ lọ parí iṣẹ́ rẹ, òkè òkè lẹ́múrú sí ó bàdẹ́ ṣe bá ṣe ìdèbí ibi ògo. Alhaji Dr. Sikiru Ayinde ní ò jẹ́ kí n resign as a sergeant. Today I'm an assistant superintendent of police, still serving.
Ẹ ti dọ̀gá tán.
Alihamdulilayi, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Èèyàn wọ́ọ̀dọ̀ á di kọmíṣánná kó tún máa kọrin fújì o.
Ẹ ṣe rí kọmíṣánná tí èèyàn máa ń dà yẹn, kọmíṣánná póríṣiríṣi, IG póríṣiríṣi. As an inspector of police ni wọ́n fún mi ní award Inspector General of Fuji Music, IGFM. So tí n bá tí di IG ọlọ́pàá, mo ti gba IG láàrin àwọn kọrinkọrin tó jọlọ́pàá tí ń kọrin.
Bó o ní sí ọlọ́pàá àti fújì ṣe lọ pẹ̀lú ara wọn?
Ah, bàbá, ó takora wọn.
Ọ̀tán.
Nítorí wípé omi gbígbóná àtomi tútù lẹ fẹ́ dàpọ̀ tẹ́ fẹ́ kó jórin yín lọ́wọ́.
Fújì ní àwọn ọmọ ọ̀tá òkun bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ ọ́ mú gbó. Ọlọ́pàá ní ó gbọ́dọ̀ dísẹ́ǹtì.
Tí mo bá sọ pé kò wá fẹ́ tì mí, irọ́ ni mo pa fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ fújì mi tán fẹ́ pè mí wá ní, "Ah, ọ̀ká mà ní, ẹ máa gbàgbé."
Ọ̀ka ni, ọlọ́pàá ni, kọ́mọ́ káwọn ọmọ iṣẹ́ rẹ̀ wá.
Bóyá ó fẹ́ kàn fi fẹ́ tàn wá káwá ṣe fàájì ni mo fi ráàyè kó wa ni. Bẹ́ẹ̀ alihamudulilayi, àwa ṣiṣẹ́ ọlọ́pàá, àṣedébi ògo, àṣiṣẹ́ orin fújì, àṣedébi ògo, àtúnwá jẹ mọ́gàjì ńlú Ìbàdàn, oyè mọ́gàjì ò sì ń kéré mi.
Rẹ́kọ̀dù mélòó ni Askari ti ṣe báyìí?
Ah, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, eléyìí tó ṣẹ̀ fẹ́ jáde ló máa ṣe 12.
Èkejìlá.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n yìí sì sọ̀rọ̀ ń bí iṣẹ́?
Wọn ò lè sọ̀rọ̀ nítorí pé kí n tó bẹ̀rẹ̀, mo ti yàn án kí n tó sà.
Kábíyèsí Ọlọ́run.
Nígbà tí mo wà ní constable ni mo kọ application to perform as a Fuji musician.
Wọ́n dẹ̀ approve ẹ̀.
Ní ayé ìgbà yẹn, bàbá wa yẹn ti kú, Alhaji Ibrahim Kumasi ní IG ọlọ́pàá ń gbà náà. Àwọn tó bá ń gbọ́ mi ọmọ yìí àti Alhaji Ibrahim Kumasi jẹ́ ọlọ́pàá. Bàbá wa tún jí Alápinni, ó ní first PRO ọlọ́pàá ń gbà náà. Wọ́n wá tì mí sọ́tún, wọ́n tì mí sósì, wọ́n tì mí lọ police band, wọ́n tì mí bọ̀.
Lọ́dún yẹn.
Police band wá recommend fún wọn pé tó bá possible fáwọn, àwọn fẹ́ gba Askari tó ń kọ fújì kó wá dá School of Fuji Music sílẹ̀.
Lọ́dọ̀ àwọn ń bì.
Ní ọ̀dọ̀ band.
Ọ̀dà, bá a bá ní ká fojú sùnùkùn wò lọ́dún tẹ́ ẹ bẹ̀rẹ̀ yẹn, àwọn wo lẹ jọ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí onífújì tẹ́ ẹ jọ wà ń tà ń gbà kan náà?
Alihamdulilayi rabbil alamin. Tó bá ti ń jọmọ́rọ̀ pé àwọn wo lẹgbẹ́ yín, àwọn wo lójú yín, àwọn wo lẹ́jù, èmi ìfẹ́ bá àwọn èèyàn jíjà gbà.
Kí ló dé?
Èyí tó fà ni pé ìbànújẹ́ lọ́jọ́ orí. Ipò tí kálukú bá wà ní ó dìtàmí àgbà tó jẹ́. Láyé tí mo bẹ̀rẹ̀ sí kọrin fújì, tí mo bá sọ pé yíyá báyìí ni mo bẹ̀rẹ̀, àárò ní fújì ó sọ pé mo ti bẹ̀rẹ̀ síwájú rẹ̀. Àárẹ̀ ní fújì ó sọ pé mo ti bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tó bẹ̀rẹ̀. Ṣùgbọ́n kì í sábà wọ́pọ̀ láàrin àwa onífújì ká gbà fún ọ̀gá wa. Ṣùgbọ́n Ọlọ́run ọba ní máa ń yan ọ̀gá nídìí iṣẹ́ orin fújì.
Ẹ gbà fọ́gà yín.
Àìsábà gbà.
Kí ló fà á?
Náà ni pé èmi mo tó báyìí, èmi mo dà báyìí ló jẹ́ kó fa rògbòdìyàn ẹnu ọjọ́ mẹ́ta ìta ń gbọ́ lọ́tún lọ́sì. If not, ẹrú yẹ kó mọ̀ pé ẹrú lòun, kí wọ́n fọ́ mọ̀ pé wọ́n fà lòun. Bóyá chairman tá a máa ń pera wa, ah, chairman ẹ káàbọ̀, chairman ẹ jókòó, chairman ẹ jẹ́ àjẹun, everybody chairman ń ṣe onífújì. Ṣùgbọ́n ẹni tó bá ní àgbékalẹ̀, tó bá ní ọgbọ́n, yóò mẹ́ni tó jù òun Just like that.
Yóò mẹ́ni tó jù ú lọ. Àtẹ̀ntò ń tó.
Kan tó máa ń fa nìyẹn. So ẹni tó bá sọ pé ẹgbẹ́ òun ni Askari tó ń kọ fújì, ẹgbẹ́ rẹ̀ náà ni mí. Ẹni tó bá sọ pé mo jù òun lọ, mo jù lọ.
Rẹ́kọ̀dù wo lẹ fi bẹ̀rẹ̀?
First album mi, mo release ẹ̀ ní 1998.
Kí làkọ́lé ẹ̀?
Loyalty.
Ǹjẹ́ ẹ lè rántí ẹ̀ mọ́ báyìí?
Àmọ́rántí, nítorí pé ibẹ̀ ni mo ti kọrin pé ọlọ́pàá máa ló ń pèdè, Askari tó ń kọ fújì, Ìṣọ̀lá Adé ti dé, mọ̀pó tó ń kọrin, ẹ̀yin bọ̀bọ̀ pẹ̀lú bébí mi, ẹ jẹ́ ká jọ mú un jó. Àwọn èèyàn ronú ẹ̀ ń gbà náà pọ́lọ́pàá lè kọrin, kí ló fẹ́ kọ? N tó jẹ́ káwọn ayé ó mọ̀ mí nìyẹn o. Kì í ṣe pé orin mi dùn ju tàwọn ẹgbẹ́ mi lọ o.
Pé ọlọ́pàá.
Ṣùgbọ́n torí pé ọlọ́pàá, kí ni ó kọ, kí ló fẹ́ wí, ẹ jẹ́ alísìsì.